Dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí wà ní káàkiri gbogbo àgbáńlá yẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé TV. Bá ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ́ pàpẹ́ nǹkan tó bá máa ṣa yín lára, tó máa ṣara yín lóore, tó máa ṣe ọjọ́ iwájú yín láǹfààní náà la máa mú wá sí etí ìgbọ́yín àti fún ojú máwòrán orin kẹlẹ̀ rí wò. Òun náà la ṣe wò. Kí la fẹ́ sọ lẹ́nu, ẹ̀yin aráalé? Ọ̀rọ̀ kan máa ń lọ lọ́wọ́lọ́wọ́ káàkiri gbogbo Nàìjíríà, ó dẹ̀ ti dé òkè òkun náà pẹ̀lú, wípé kí ni ẹgbẹ́ kan ló ṣe gbòógì ní Nàìjíríà yìí tí a mọ̀ sí ẹgbẹ́ APC. Nígbà tí wọ́n lọ ṣe ìpolongo àkọ́kọ́ wọn ní ìlú Jọ́ọ̀sì, ìyẹn ní North lọ́hùn, ní olùdíje fún ipò ààrẹ tí a mọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban ni wọ́n bá ṣe mistake. Wọ́n kú ní àṣìṣe òkú kọgbọ́n. Kí n lọ sọ instead tó máa fi sọ wípé ẹ kí Ọlọ́run kó bùkún ẹgbẹ́ APC, wọ́n bá ní kí Ọlọ́run kó bùkún ẹgbẹ́ PDP. Ni mo wá wò pé ah, làbá foríkorí nílé iṣẹ́ wa, tá lálẹ́ lọ́ba ní onímọ̀ tó lè tú ọ̀rọ̀ yìí? Kí ló fà á láṣẹ kọ́kọ́ sọ́dọ̀ bàbá àlùbáríkà, bàbá àwọn ọlọ́mọ lóríire, bàbá àlùbáríkà tí wọ́n wà ní Ìgbódú, ìyẹn ní Ìkòròdú ọ̀gá là ní pé ah, wọ́n ṣe jẹ́ onímọ̀ tí Elédùà tó sì sọ ìmọ̀ kalẹ̀ sí wọn lára, lánìkà wá bá wọn. Kí ló fà á? Kí nìdí? Mò ń bọ̀. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣe, yèyé oge, ìyá olóyè ní Kòròdú. Òkè ọ̀gá wa pátápátá, olórí ẹbí, Ojútólé number one, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Òkè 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 lọ́wọ́ afúnni gbé, òkè òkè lọ́lá yín á máa lọ o, ẹ sì ní lọlẹ̀.
Àmín.
Téèyàn bá wá lẹ̀ sí korodo tí ń ru aburú lórí yín, orí ara ẹ̀ ni ó fi gbé e.
Àmín.
A rí bẹ́ẹ̀ fún gbogbo ẹni tí ń wò wá náà pátápátá.
Àmín.
Lórí èmi gangan gan.
Àmín.
Àlùbáríkà Wà ní dẹdẹ ròdù ní Gbódú.
wẹ̀bí dànù. Ó dá àmọ̀jọ́ oríta Gbódú. Bàbá, bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ kan ń jà ràìnràìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ ti káàkiri gbogbo àgbáńlá ayé. Kí ni ìdí tó fà á tí bàbá wa, ìyẹn olùdíje ipò ààrẹ ní ẹgbẹ́ ìṣèlú APC, tí ó fi wá ṣe mistake, àṣìṣe, àbí kí la tiẹ̀ fẹ́ kà kún? Kò tiẹ̀ yé mi bí ọmọ kékeré o, ni mo ṣe ní ká tọ̀ yín wá.
Ẹ ṣe ẹ rí ọ̀rọ̀ máa ń mí, ọ̀rọ̀ máa ń mì. Kí ni mo wí?
Ọ̀rọ̀ máa ń mí, ọ̀rọ̀ sì máa ń mì.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kú. Èèyàn máa ń kú, ọ̀rọ̀ kì í kú. Kí ni mo tún wí?
Èèyàn máa ń kú, ọ̀rọ̀ kì í kú.
Ọ̀rọ̀ yìí kú o. Ìyá bàbá mi ń jọ́ kan, àwa máa dásà kan. Tá a bá jókòó, á ní gbogbo ọ̀rọ̀ ẹ̀dá má dọ̀dọ̀ Ọlọ́run. Á ní gbogbo ọ̀rọ̀ ẹ̀dá mọ̀mọ̀ dọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n wá ní mọ̀mọ́, kí náà ń wú, kí ni ìtumọ̀ tẹ̀ mọ́ wí yìí? Ó ní à, gbogbo ọ̀rọ̀ ẹ̀dá pátá ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ṣé ẹ rí kéèyàn débì kan, kó fẹ́ sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan, Ọlọ́run gbọ́n tèmi ń sọ yìí o. Èmi ò ń ṣègbè lórí èèyàn kan, torí ìgbowó lọ́wọ́ ẹnìkan. Èmi èyí sì kíní àbòsí lẹ́yìn. Bọ́rọ̀ bá ṣe rí lèmi sì sọ, n sì ní sọ́sọ àbòsí láyé. Ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan ni ò lè sọ̀rọ̀ sọ. Kí ni mo wí?
Ọlọ́run ọba nìkan ni ò lè ṣe ọ̀rọ̀ sọ.
Ọlọ́run ọba tó dá ayé tó dọ̀run ni ò lè sọ̀rọ̀ sọ. Ibẹ̀ lọ́lọ́run fi sọ pé wàlá hólá wàlá kùwàtà ìlà bìláyà lílé àṣeun. Ọlọ́run ọba nìkan ni ò lè ṣe nǹkan sí. Kò sí ẹ̀dá Ọlọ́run tí ò lè ṣe mistake. Kò sí èèyàn kan tí ò lè ṣe mistake. Ṣùgbọ́n ọ̀nà méjì làṣìṣe gbà wá o. Tínú èèyàn bá dùn jù, èèyàn máa sunkún. Kí ni mo wí?
Tínú èèyàn bá dùn jù, èèyàn á máa sunkún.
Níjọ́ téèyàn bá tún rí ìbànújẹ́, èèyàn tó máa sunkún. Níjọ́ téèyàn bá tún rí nǹkan ìbànújẹ́, èèyàn máa ń sunkún. Ìdùnnú múni sunkún, ìbànújẹ́ múni sunkún, oríire múni ronú, orí ibú múni ronú. Ó lè jẹ́ pé Ọ̀rọ̀ tí wọ́n ń gbé kì í, àtọ̀tún àtòsì, ṣe bọ́lọ̀ ló dáa. Ńjọ́ tọ́lọ̀ ti ń ṣẹ̀dá ẹni tẹ́ sọ̀hún, tọ́lọ̀ ti dá a sáyé ní wákàtí ọ̀rọ̀, Ọlọ́run ni yóò dá kọ̀ọ̀kan. Kí ni mo wí fún yín?
Pé Ọlọ́run ti lọ́wọ́ sí pé ó máa dárúkọ nǹkan tó sọ.
N tó jáde lẹ́nu ẹ̀hún níṣẹ́jú ńjọ́ tọ́lọ̀ ti ń ṣẹ̀dá ẹ̀ sáyé, Ọlọ́run ti sọ pé n tí ó wí ń jọ̀hún. Tó bá gbọ́ pé ẹnìkan pààyàn lénìí, ó ń ṣejọ́ téèyàn bá kú yẹn ló kú lọ́dọ̀ Ọlọ́run o. Bí àwọn onímọ̀, èèyàn ti kú fún 40 ọdún àtọjọ́ kan kéèyàn tó kọ́ tó wá rí kó kú níjọ́ tí wọ́n rí kó kú. Ẹni ó pààyàn sórí ibú ni. Téèyàn bá sọ̀rọ̀ kan lénìí, kì í sòní ló sọ. Ńjọ́ Ọlọ́run ti ń ṣẹ̀dá èèyàn lọ́lọ́run ti sọ pé ntí ó jáde lẹ́nu lágbájá nù. N tó sọ náà ó sọ ọ́, ntọ́lọ̀ ni yóò jáde lẹ́nu ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ nù. Bí ó bá sọ, kò lè sọ nǹkan mi. Tí ó bá sọ nǹkan mi, ò lè jáde lẹ́nu ẹ̀. Ntọ́lọ̀ ni yóò bọ́lẹ̀ lẹ́nu ẹ̀ ní wákàtí ònù. Ọlọ́run wa, àwa fàárọ̀, àwa fi bẹ̀ ọ́, àwa fọ̀sán, a fi bẹ̀ ọ́. Ọlọ́run mọ́jà lásìsọ Ọlọ́run.
Àmín.
Ó rí nínú ọ̀rọ̀ ń ní àgbàlagbà kò gbọ́dọ̀ máa bú ọmọ èké kó máa fi ṣe yẹ̀yẹ́ lójú rẹ̀, kò gbọ́dọ̀ máa fi ṣe yẹ̀yẹ́ lẹ́yìn rẹ̀, kò gbọ́dọ̀ máa fi ṣe yẹ̀yẹ́. Ìyẹn làwọn àgbà fi sọ pé ọmọdé ó búròkó, ó bojú wẹ̀yìn. Kí ni mo wí?
Ọmọdé búròkó bojú wẹ̀yìn.
Ṣe parí rẹ̀.
Ọjọ́ kọ́ lolúwéré ń pani.
Ǹjọ́ sẹ́jọ́ abábúgi ńlá ní wó pani. Sẹ́jọ́ tá a bá búgi ńlá ní wó pani. Ọmọdé tí ń fàgbà ṣe yẹ̀yẹ́, ọmọdé ó padà lẹ́ lókò tó bá yá. Ọmọ tó mú nǹkan bàbá ẹ̀ tó fi sẹ́yìn ń fi hàn ọmọ tiẹ̀ bí ó ṣe jí nǹkan tiẹ̀ náà gbé ni. Kí ni mo wí?
Ọmọ tó bá mú nǹkan bàbá ẹ̀ tó fi sẹ́yìn, ó fi ń ran ọmọ tiẹ̀.
ọwọ́ amú sẹ́yìn Báyìí pé kí bàbá ọmọ rí, ń fi hàn ọmọ tiẹ̀ náà bí ó ṣe ṣe nu. Èèyàn máa ń sọ̀rọ̀ sọ, èèyàn máa ń sọ wàhù, èèyàn máa ń sọ rìnrìn. Ṣùgbọ́n nínú àsọ̀rọ̀ sọ, téèyàn bá rí ọ̀pọ̀ èèyàn téèyàn ò rí rí, ṣe gbọ́ mi?
Àgbọ́yé.
Tán bá ní kéèyàn darí ọ̀rọ̀, ọ̀rọ̀ máa ń pèèyàn lẹ́mìí ìjọ mi. Ẹ rí i pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé ó níbi tó mọ, akọ̀ròyìn ayé ó níbi tó mọ. Tẹ́lòmíì bá wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù míì bá wà lórí mọ́bàrí, térò bá pọ̀ bí omi, wọn ò ní lè rí fátíà ké mọ́. Ọ̀rọ̀ ti wúwo, èrò ti pọ̀ jù ú lọ. Kìí ṣe pé kò mọ̀ wọn ò tó rọ́rọ̀ sọ ni, ṣùgbọ́n gbogbo ibi tẹ́ẹ̀dọ́ bá ṣe láyé ènìyàn fi bá àwọn àgbàlagbà. Àwọn àgbà wa máa sọ fún un pé ibi tó ń lọ yìí, Ọlọ́run má jẹ́ lágbájá ó sì ṣe, Ọlọ́run má jẹ́ ó sì sọ, Ọlọ́run má jẹ́ ó ṣílẹ̀tẹ̀. Àníyàn lọ̀rọ̀, kìí sọ̀rọ̀ téèyàn sọ lẹ́nu lọ̀rọ̀. Kí ni mo wí fún yín?
Àníyàn lọ̀rọ̀.
Kìí sọ̀rọ̀ téèyàn sọ lẹ́nu lọ̀rọ̀. Àníyàn, èèyàn lè sọ̀rọ̀ pé lágbájá ó ṣoríire, kéèyàn fi sọ nǹkan míì, kéèyàn wí nídàkejì, kìí ṣe ìdàkejì wọn ṣẹlẹ̀ sẹ́yìn o. Àníyàn tó wà ń kùn rẹ̀ ni ó ṣẹlẹ̀. Èèyàn lè sọ pé lágbájá yóò ṣoríire, kó jẹ́ pé nǹkan míì ló wà nù rẹ̀. Àníyàn tó wà nù rẹ̀ ni ó fi ṣẹlẹ̀. Àníyàn lọ̀rọ̀, àníyàn nìrìn àjò, àníyàn lẹbí, àníyàn lẹ mọ̀lẹ́bí, àníyàn lèèyàn. Ọgbọ́n tí mò ń sọ, kí ni wọ́n máa ń pè láníyàn pọ̀? Ó ní mo fi ní pé ẹ jẹ́ ká padà, ẹ má jà ṣe Kìrìsìtẹ́nì mọ́, ẹ má jà ṣe mùsùlùmí mọ́. Kìí ṣe ìrun àmọ́ kí ṣọ́ọ̀ṣì àmọ́ lọ, àní ẹ já padà sí wà gèfèrí.
Kèfèrí.
Kí ni wà gèfèrí gan-an? Àníyàn.
Àníyàn ni wọ́n fi gbé ọ̀gẹ̀dẹ̀, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ títì nígbà wá gbọ́njú, wọ́n wá sin ata méje, wọ́n á wá kọ́gẹ̀dẹ̀ lé, wọ́n fi iye tí wọ́n ń tà síbẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ gbé sókè, ẹ bá iye tí wọ́n ń tà ńbẹ̀, ẹ̀yin náà fowó tiyín síbẹ̀, ẹ gbọ́gẹ̀dẹ̀ lọ, ẹ gbà ta lé. Tọ́lọ́gẹ̀dẹ̀ bá pẹ́ lóko nísìn, wọ́n ó gbé e.
Wọ́n gbé òun fúnra rẹ̀.
Àní wọ́n ó gbé ọlọ́gẹ̀dẹ̀ lọ́nà Òǹdó. Tó bá pẹ́ lọ́nà oko nísìn, dépò ẹni tó ń ṣe. Àìláníyàn gèfèrí mọ́, àìhùwà gèfèrí mọ́, àìsọ̀rọ̀ gèfèrí mọ́, òun là ń fi ń láṣìṣe. Téèyàn bá sọ̀rọ̀ tó lálìkáwà ní pébi tí ń lọ yìí, tó ń gbàdúrà fún, òní sísọ, òní sílẹ̀tẹ̀, òní sílẹ̀ gbé, àdúrà nígbà agbára kì í gbà. Ìdùnnú ní máa jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ, ìbànújẹ́ ní máa jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ, ẹ̀rù bíbà ní máa jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ, inú dúndùn ní máa jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n gbogbo ibi tẹ́nikẹ́ni bàbá wa ti ń láṣìwí, kọ́lọ́run ọba mi jẹ́ kọ́rọ̀ náà kọ̀rẹ́tì padà.
Àmín àmín àmín, lágbára Ọlọ́run. Ẹ bàbá ti ní kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣọ̀rọ̀ sọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, ẹ mọ́ ṣọ̀rọ̀ sọ o. Elédùà ti mọ̀ ìta máa sọ lásìkò tó tọ́ àti tó yẹ. Òun lélẹ́yìí ṣókí báyìí lọ bẹ̀ ògé àní rí jùmọ̀ lórí tèmi. Òtún di ìjọ́ mi ọjọ́ rẹ. Ẹ pé bàbá sórí 08023829492, 08023829492, lẹ́ẹ̀kan sí 08023829492. Lẹ́wọ̀n fún bàbá àlùbáríkà, bàbá wẹ́bí dànù tán wà ní Igbódú tí wọ́n bí kíbi tó bá ti ń bọ̀ wá, bó ṣe máa dé Ìkòròdú garage, wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní.
Mo sọ pé bàbá oríta Gbódú.
Bàbá oríta Gbódú.
Bàbá oríta.
Bàbá oríta, bàbá tó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ sí Gbódú.
Oríta Gbódú wà hàn.
Tí ò pé méjì, ìwọ ṣà dá àwọn nìyẹn. Ìwọ ṣà bọ́lẹ̀ ní Gbódú junction, kó bẹ̀rẹ̀ bàbá àlùbáríkà, bàbá oríta Gbódú. Wọn á mú ẹ délé wọn báyìí, wọn á júwe ibẹ̀ fún wọn. Ẹ wo, ẹ jẹ́ aṣọ́rọ̀ sọ bí wọ́n ṣe sọ. Elédùwà máa kọ́ wa bá ṣe máa sọ, padà ṣe máa máa gbọ́ láṣẹ Èdùmàrè. Mi kọ́kọ́ mo wà ń bí o, producer ayé, àwọn náà wà nílé agodo sáré wọ̀n, wọ́n wà ń bí, wọ́n jókòó pa ni. Ẹ wo, ó dìgbà, ó ti dijọ́ mi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.